Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipá kúbó jẹ́ ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabby, Dr. Zabby olórúkọ púpọ̀. Ẹ sọ pé kí wá ti dàjọ kú, àwẹ̀ wá ti di àjọgbà lórí pé ká bọ́ ní lóko ẹrú ọkàn àti ti ọpọlọ tán kó wá sí. Àwọn bàbá wa hàn já ní ogun face me and face you. Bẹ́ẹ̀ ni òun náà ló ìwà ńlẹ̀ yìí báyìí. Bá ṣe ń ṣe face me and face you, bẹ́ẹ̀ náà la wà lórí ayélujára náà nìyẹn tá à ń lọgun. Gbogbo nǹkan tá a bá ní òun ni ká fi ṣe ìrìn àjò yìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé àwọn náà ń taari ẹ̀ síwájú náà ni, àti gbogbo àwa tá à ń náwó, tá à ń nọra. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
إنما جزاء الذين يحاربون الله ورسوله. Muhammadu, máa gbọ́ o, ẹnikẹ́ni tó bá ti rí tó bá ti gbógun ti èmi Allah àti wọ́n Muhammadu o. ويسعون في الأرض فسادا. Àwọn wọ̀nyí wọ́n máa sọ̀sọ́kúsọ, wọ́n máa tùtùkùtù, wọ́n máa wíwíkúwìí nípa èmi Allah àti Muhammadu. Ẹ Allah ó lápá ọ̀tún méjì yẹn, Muhammadu ó jí pátákó ńlá gbé yẹn, Muhammadu ó bòkú sùn yẹn, Muhammadu ó jalè wọ́n gbá mú ẹ, Muhammadu ó gba ìyàwó ọmọ ẹ. Ìwọ Muhammadu, máa gbọ́, ẹnikẹ́ni, èèyàn kí èèyàn tó bá ti rí tó bá ti ṣẹnu fúró nípa Allah, tó tún ṣẹnu fúró nípa Muhammadu, ohun tí ò tójú ẹ̀ tó àti tójú ò tó, gẹ́gẹ́ bí ms bàbá olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Adélékè bíjọ sásẹ́sọ àgbọ̀gẹ̀rẹ̀ tó láyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe yìí o, tó rí pé yes, wọ́n ṣe léyìí o, tó wá jẹ́ pé àti tójú wọn tó nípa Allah o àti tójú wọn ò tó nípa Allah ni wọ́n mú níṣẹ́, ni wọ́n wù níwà. Ìwọ Muhammadu, ìdájọ́ tó wá ṣe fún wọn lélẹ̀, máa gbọ́ o. À ń yògọ́ dàlú ìdájọ́ wọn ní pé kí ni kẹrì wọn mọ́lẹ̀ báyìí, kẹ bẹ́ wọn lórí dànù kéwù. Irú ẹ̀mẹ́ bàbá tẹnu ẹ mú mu kú mu yẹn, ẹ máa rí mọ́lẹ̀ ni, ẹ máa bẹ́ lórí ni. A ó yóò sọ láàbò irú olówó Èkó tó jẹ́ pé kí ni kò mọjú wípé kí ni èèyàn kan ó fa tọ́ sọ́wọ́, ó fa sójú òbò, ó gba ẹ̀pọ̀n sí yẹn. Irú olówó Èkó yẹn ẹ máa gbá mọ́gi ni. Ẹ bọ́ ṣe gbá Jésù oníranù, Jésù jágbàdo, bọ́ ṣe gbá mọ́gi, ẹ ọmọ bàbá kápítà, bọ́ ṣe gbá mọ́gi, bẹ́ẹ̀ ṣe máa gbá olówó Èkó mọ́gi náà nìyẹn. Ìdájọ́ tó tọ́ sí olówó Èkó ń tiẹ̀ ní pé kẹ gbá mọ́gi. Ẹ gbogbo tó máa sọ pé àwọn ọmọ àwọn zootmen wọ́n sá wọ́n kọjá lọ, ẹ wo gbogbo sọkúsọ tó máa ń sọ yẹn, wọ́n yọ jámọ́ wọ́n sí o, ẹ wọ́n yẹn bá mú ṣòkòtò mi, wọ́n fokùn sí, wọ́n fẹ́ sí, gbogbo yẹn tó máa ń sọ yẹn, ẹ gbá olówó Èkó mọ́gi. Ìdájọ́ ẹ̀ yẹn pé kẹ́kọ̀ọ́ mọ́gi àgbélébù, ẹ̀kan olówó Èkó mọ́gi àgbélébù. A ó tún kọ́ tán àìdí wàrídó lòun mìíràn láàfin. Irú Àkànbí Ọlọ́ka, Adélékè, Big Joseph tẹnu wọn mú yẹn, ètò láyé yẹn tẹnu wọn mú dáadáa yẹn, kí ni Allah sọ pé kàn ṣe fáwọn ilé? Irú Adélékè yẹn, ẹ gé ọwọ́ ọ̀tún, ẹ gé ẹsẹ̀ òsì. Irú Àkànbí Ọlọ́ba yẹn, ẹ gé ọwọ́ òsì, ẹ gé ẹsẹ̀ ọ̀tún. Irú ìdájọ́ bẹ́ẹ̀ náà ẹ máa ṣe fétò láyé, ẹ gé apá ọ̀tún ètò láyé, ẹ gé ẹsẹ̀ òsì ẹ o. Irú Akéde Oòduà yẹn náà, ẹ gé ẹsẹ̀ ọwọ́ òsì, ẹ gé ẹsẹ̀ ọ̀tún. Irú Bàlíkì Musa tẹ́lẹ̀ mú àtọ́báṣọlá yẹn, ẹ o àgàgà wọn yẹn, ẹ gé wọn lápá ọ̀tún, ẹ gé wọn lẹ́sẹ̀ òsì. Ìdájọ́ tó fi ìtọ̀ wọn yẹn nìyẹn. Ẹ máa gé wọn nípa sípayọ bẹ́ẹ̀ yẹn. Ìdájọ́ tó bá fi ti àwọn tó gbógun ti Allah àti Muhammadu tí wọ́n ń sọ tójú wọn ò tó. Allah ló sọ pé káwọn mùsùlùmí máa jí èèyàn kó, Allah ló sọ pé káwọn mùsùlùmí máa jí èèyàn gbé, Allah ló sọ pé káwọn mùsùlùmí máa forúkọ Allah bẹ́ àwọn èèyàn lọ́rùn. Gbogbo àṣírí tó ń tú síta yẹn, ìdájọ́ òdodo tó dá látọ̀dọ̀ èmi Allah tẹ máa met out sáwọn ẹ̀hànà wọ̀nyí, àwọn wọ̀nyí ẹ̀hànà ni wọ́n. Ìdájọ́ tí a máa fún wọn náà nìyẹn. Ìdájọ́ ẹ̀hànà ló fìtà ọmọ ẹ̀hànà. Ms bàbá ẹ̀hànà ni olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Adélékè, Ọbaṣọlá, Màlíkì Musa, ètò láyé, gbogbo wọn wọ̀nyí ẹ̀hànà ni wọ́n. Irú ìdájọ́ burúkú tá a máa ṣe fún wọn nìyẹn. A ó yòó fa omi lè àrèdè tàbí kẹ́ lé wọn kúrò nílùú o. Irú ancestor advocate yẹn, ẹlẹ́nu mímú ni, ẹ lé kúrò nílùú tiẹ̀ o. Big Joes yẹn, obìnrin àwọn yẹn ni wọ́n mú ẹni wọ́n mú, àmọ́ dáméjì sáwọn yẹn kọ́ọ̀sì kò tó ti àwọn ms bàbá olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Adélékè nǹkan kan ṣe àwọn obìnrin yẹn, ìyàwó àlá yẹn, irú wọn ẹ máa lé wọn kó lù ní, ẹ lé wọn kó lù, ẹ lé wọn kó lù ẹ o. Irú ìdájọ́ tó dáa fún àwọn tó jẹ́ pé wọ́n lé tójú bá rí ẹnu adákẹ́kọ̀ọ́ síbi táwọn wọ̀nyí, gbogbo nǹkan tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́, ẹ lé wọn kó lù. Sáálíkà làwọn jísìn yóò fi dúnìyà. Àwọn irú ìyà burúkú wọ̀nyí, òun ni ìyẹpẹrẹ fún àwọn wọ̀nyí nílé alààyè o. Ṣé ẹ̀yin ò rí ms bàbá ni wọn bí yàrá ìyá ìdàkọ́ dé Nàìjíríà lọ́wọ́ ẹ̀, nítorí pé kí yóò wà lájò bó ṣe wà lájò yẹn ní kọ́ni kése bó ṣe wà ló máa wà ń bẹ̀. Olówó Èkó wọn bí dákó délé, nítorí pé kí ni wọ́n mọ ẹ̀san ìyà táwọn ń ṣe yẹn, ìyà tó tọ́ sí wọn, wọ́n mọ ẹ̀san ẹ̀ wọn bí wọn dákọ́ wọn àgàgà Àkànbí Ọlọ́ba Tó yẹ pé kò ṣàìsí tí ẹni ò lè sọ yẹn, wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n ti sápamọ́ sájò àjò tó ń wà ẹ̀rùn náà nìkan máa wà ó. Tí ọwọ́ wa bá fi lè tẹ̀ wọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, ìdájọ́ tí Allah gbé kalẹ̀ nínú ṣẹ̀ríà pé ká ṣe fún wọn lélẹ̀. Ìdí nìyẹn tí àwa mùsùlùmí òdodo, àwa àfáà fi ń pariwo pé yes, àfẹ́ ṣẹ̀ríà nílẹ̀ káàárọ̀ òjíire. Ìdí ta fi ń pariwo ní wípé kí ni irú àgbọn bí ọlọ́ba yẹn, àfẹ́ fi òfin ṣẹ̀ríà gé nípa sípayọ ní olówó Èkó yẹn, àfẹ́ fi òfin ṣẹ̀ríà, àfẹ́ fi kàn má gbélébù ni ms bàbá yẹn, àfẹ́ fi òfin ṣẹ̀ríà, àfẹ́ fi gé lórí dànù ni. Tọ́ wa bá fi lè tẹ̀ ṣẹ̀ríà o, àwọn òwà inú wa tá máa wù fáwọn wọ̀nyí leléyìí o, torí pé kí ni eléyìí ni ó jẹ́ yẹpẹrẹ fún nígbà tí irú ms bàbá yẹn, nígbà tá a bá rí mọ́lẹ̀ lóye kí agbẹ́lẹ̀ tó wá tó jìn dáadáa, ẹ pé ibi ọrùn ẹ̀ nílẹ̀ yẹn tá a bá da ẹ̀pẹ̀, àti da ẹ̀pẹ̀ bó débẹ̀ yẹn, ká máa lẹ̀ lóko, ká máa lẹ orí ẹ̀ lóko, ká máa ẹ̀yin ò mọ̀ pé yẹpẹrẹ inú padà jẹ́ fún mi. Gbogbo bó ṣe máa sọ pé bàbá wèrè làlá yẹn ti gidi burúkú kọ báyìí làlá yẹn, àlá òun wáyé rere, àlá Muhammadu gbáyé ṣe rere, ìwé iye tó fi ń jarí lógun lógun, gbogbo ẹni tó ń ṣe fotófotófótó yẹn. Ṣé mọ̀ pé nígbà tó wà bá tẹ̀ ká ṣe ìdájọ́ bẹ́ẹ̀ yẹn fún, ṣé mọ̀ pé ìyẹpẹrẹ ló padà jẹ́ fún yẹn? Iná ìwúrú olówó Èkó nísìn tó ní ẹ pé àwọn tútù wọ́n gbé, wọ́n fi orí lọ yàrá Muhammadu níwòdì, ẹ ọ̀hún agbá ọkọ sí Muhammadu wa ń pariwo yàrá yàrá yàrá. Ṣe pé olówó Èkó yẹn sì tá a bá gbà mọ́ àbọ̀ sí òwò ni, àwa gbà mọ́gi ìṣó mẹ́ta péré la fi máa kàn, àwa gbà mọ́gi báyìí, yóò wá wà ní òwò. Ṣẹ́kọ́ tó bá ti wà ní òwò yẹn, ẹkùn ẹ̀ wà máa ń mì báyìí, àwọn ọmọ kéékèèké wà máa fẹ́ kùn ẹ̀ ṣe, wọ́n wá ṣe fídíò ẹ̀, wọ́n wá ṣe fídíò ẹ̀, wọ́n wá gbé àwọn fídíò tó ti ń bọ́ àlá níbùkúbù yẹn, wọ́n wá gbé sẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti kàn má gbélébù, yóò wá máa, wọ́n wá máa fi fídíò ẹ̀ wọ́n báyìí gbogbo àti ó ṣẹnu fúrufúru sálà, wọ́n wá máa fi fídíò ẹ̀ wọ́n báyìí pé ṣó ti rí o, ìwọlé lé ńgbà tí òun bú àlá o, ẹ wá wọ ẹ̀ ń sì wọlé wà lórí igi àgbélébù, yóò wá wà lórí igi àgbélébù yẹn, yóò wá máa regret gbogbo ohun tí ó ti sọ ń pa àlá, gbogbo tó ti sọ pa mọ́ wọ́n dùn, gbogbo bàbá lámúnigun Suleiman Farouk, bàbá aládùn, gbogbo ewu tó ti bá àwọn àfáà yẹn. Ṣé mọ̀ pé àwọn yẹn náà inú wọn wà máa dùn, yes, ọwọ́ ti bá ọ̀tá wa. Ṣé mọ̀ pé ìyẹpẹrẹ ní òpadà wá jẹ́ fún ní orí igi àgbélébùú nígbà tó bá gbẹ́ ètò láyé mú, tán gé apá ọ̀tún ẹ̀, tán gé ẹsẹ̀ òsì ẹ̀ nípa típayọ, wọ́n wá ṣe fídíò ètò láyé tó ti ń bú àwọn àfáà pé ilé kéwú, ibi tó ti ń rẹ́sì tẹ́rọ́rìsì ní ilé burúkú, ilé ogun, ilé kéwú, ẹ lọ ká àwọn igbó ilé kéwú. Gbogbo ìgbà tí ètò láyé ń fẹ̀ fún yẹn, wọ́n wá gbé sí, wọ́n wá gbé fọ́tò ètò láyé gbàdúrà bá ti gé lápá òbí lẹ́sẹ̀ kan, wọ́n wá gbé sẹ́gbẹ́ fídíò, wọ́n wá gbé sẹ́gbẹ́ fídíò tó ṣe ń gbà yẹn, wọ́n wá máa fi ètò láyé ṣe ẹ̀yẹ. Ṣé ẹ mọ̀ pé ìyẹ̀pẹ̀rẹ̀ tó tó ilé ìláyé ṣe àwọn kò sí
Gọ̀ àwọn gẹ́gẹ́ là ń bá sọ̀rọ̀ tí wọ́n gbọ́, torí pé wọ́n níran, wọ́n dẹ̀ gọ̀, wọ́n lè dórí rò. Ọmọ Yorùbá ifo kò bá wa hágì lónìí, ọgbọ́n lọ tún ká gbọ́ péjọ kejì tí orí ẹ̀ ti pé láti mọ̀ pé definitely ọmọ Yorùbá ni ẹ́, because ìran Fúlàní wọ́n lè ever rórí deeply bá a ṣe rórí. Àwa yìí time tó yẹ pé wọ́n mọ̀ àwọn kan tó yẹ pé wọ́n gbọ́dọ̀ forí képe kó ń bi afẹ́ ah ṣẹ́fẹ́ sórí ibú ni fún kí tí mo bá ọ sọ fara rẹ balẹ̀ náà, gbọ́ kí tí mo ọ̀yá gbọ́ kínní kí n sọ fún ọ pé tí n bá ní pé mo gbá àǹkárá fún ọ, tó o bá ti wọ àǹkárá yìí o, màá pa ọ́. Kí wọ́n á bí ọ pé ṣé mo force rẹ ní àbí n force rẹ? Wọ́n wá ní mo force rẹ ní, màá ní wáyé tí mo force rẹ wà nítorí pé mo ní pé tó o bá ti wọ̀, máa pa ọ́. Ok, a wà nínú Sura 9 verse 5 wípé tó o bá ti kírun, màá pa ọ́. Ẹ máa pa wọ́n, but tán bá ti ń kírun, ẹ má pa wọ́n. Sẹ́ń force wọn ní àbí mo force wọn? Ó wà ní yèé ṣe forcing. Ẹ wò bó ṣe manipulate wa, and then adẹ̀ rí sẹ́rú ẹni bẹ́ẹ̀ ò forí képè rẹ̀, kò ní forí képè. Kó o máa kí Christian máa claim pé Jésù ló dé mi, Jésù ló lọ́hùn, Jesus is God. Ta ni yọ Ọlọ́run? Ó ní Màríà. Màríà ló wá bí Ọlọ́run tèmi òtún ní bẹ́ẹ̀ ni. Ah, tí n bá rí bàbá kan bẹ́ẹ̀, mo bá fakí náà, tí n bá rí lójúkojú, wàláì mo lè fọ́ létí. Bẹ́ẹ̀ tí mo bá ṣe fọ́ létí gan, orí rẹ̀ ó pè. And you are 50 something years, you are saying Jesus is your God. Ọmọ Israel ló dáwọ́. Àwọn tó wá ti ń lò sẹ̀mí kí Jésù tó dáyé kọ́. Ah, ẹ tó báyé wa jẹ́ báyìí, tó mọ̀ gbẹ́sìn wa fún wa, ayé wọn mọ̀ ti bàjẹ́ o. Wọ́n mọ̀ báyé wa jẹ́ gan láfíríkà o. Wọ́n rí pa àgọ̀. And we are dumb not because we are black, but we are dumb because we are blind. After àwọn Fúlàní tó wà nílẹ̀ yìí, wọ́n á ní pé internet protect ara wa ní lọ́wọ́ àwọn Fúlàní pé ká máa gbàdúrà, ká máa gbàwẹ̀, ká máa gbàdúrà àtàwẹ̀. So àwa la gbọ́dọ̀ tún máa rán lọ́run yẹn létí tẹ́gbẹ́ wá fún wa. So a gbọ́dọ̀ tún máa gba àdúrà àti ààwẹ̀ ní a tó lè fi borí ogun Fúlàní. Ah, mo wá ní ogun kan bẹ́ẹ̀ pè ní ogun Ojúkú, ogun Ojúkú, ìrìn ogun bí ogun Ojúkú náà pè igun ogun yẹn. Wọ́n nígbà tó ogun yẹn pọ̀, wọ́n ní pé Buhari lọ àti Ọbásanjọ́ sọ fún wọn pé, "Ah, ẹ má fa àwọn ọmọ Yíbò yẹn ló jẹjẹ mọ́, egun wọn fi rọ̀ ni."
Mo ní so Jésù yẹn wá tó ní ká má jẹun la fi lè fèsì ogun Fúlàní. Ó ga o. Kò sí ogun Biafra. Ẹ ṣe ogun Biafra èyí tí èèkan jagun gbà tí èyí kí kẹsẹ́gun gbà yẹn ni pé wọ́n ní ká stop oúnjẹ tán gbé lọ sílùú wọn gbà tí wọ́n jẹlẹ́gun wọn lé. So Jésù wá ní pé ká gbààwẹ̀, ká má jẹun la fi lè ṣẹ́gun Fúlàní. Jésù ló gọ́ jù láyé. Ẹ nífẹ̀ẹ́ wa, ìkà níyìn. Ẹ̀yin tẹ́ ní pé àlè fẹ́ràn yín, tẹ́ ní pé àlè fẹ́ ọmọ yín, sẹ́yìn lẹ wá sọ fún wa pé ẹ bá kọ́ ilé sọ́run, ẹ bá fi 72 virgin sọ́run. Ẹni tó gbélé Arábù tó tún wá ń gbà fún ẹ̀sìn kò lè dáa fún tàn láyé tó wà. Ọlọ́run bá tó ń tàn jẹ ni, torí pé orí pé àwọn kìíní yóò nífẹ̀ẹ́ wa, àwọn fẹ́ bá fún wọn fẹ́ fún wa lọ́run. Ọlọ́run tó bá ní wípé kẹ́ ẹ máa kọ́ èdè ìlú mi kẹ́ ẹ tó sin òun, kìí ṣe tiyín nìyẹn náà. Ọ̀rọ̀ pọ̀, ẹ̀ka ìka kọ́ dúró báyìí náà tó pé kó tó pé abẹ́rẹ́ tó gbẹ̀rẹ̀ sókè padà.
Lórí káípọ́n rìn lọ, táwọn ọmọ Arab táwọn wa kẹ̀kẹ́ bọ̀ àbí táwọn wà lórí ọ̀kadà, ó náà máa dẹ̀ ta wọ́n pa báyìí, ó náà ti ta kán parí níkùn, ó yẹ pé láàrin èdè ó sì ń feel pain tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbé ọwọ́ lóríṣiríṣiríṣiríṣi ọ̀nà. Èyí tó já sí pé ó ń ṣiṣẹ́ ń bẹ̀, tí bàbá ń bá sùn, ọmọ ń bá sùn, tá bá tó wá ní àlejò, wọ́n tún wá tún fi ṣàlejò. Ara àwọn ọmọ wa ni o, ara àwọn ọmọ wa, ara àwọn ọmọ wa ńlẹ̀ Yorùbá ni o. So wọ́n sì báyìí, torí pé kì í ṣọmọ tèmi, màá ní kò kàn mí, torí àṣà tí àwọn olóṣèlú máa ń dá nìyẹn. Tẹnìkan bá ti fẹ́ wọlé, wọn ní kọ́lọ́njà ṣàti jí kéré, èmi rí tèmi ṣe sọ̀rọ̀ nìyẹn. So nígbà tí wọ́n bá ti rí tí ẹ ṣe yẹn, kí a máa jẹ àwọn tó kù. Gbogbo idea yẹn, ó yẹ kí gbogbo àkọ́kọ́, kí pípọ̀ náà wá kọ́kọ́ gbé patì ìtara tó ń kó bá wa nìyẹn. Ó dà pé àwọn kọ̀ọ̀kan wa tó bá ti nífẹ̀ẹ́, tó bá ti rí tán wá, wọn kí ẹ̀ pẹ̀lú àwọn tó kù. Ẹ wo táwọn èèyàn wá ń fojú kó nílẹ̀ Àràbù, nílẹ̀ Saudi, ní àwọn tó pera wọn ní èèyàn, ní èèyàn Allah, ní ẹ̀sìn tán mú wá fún wa. Ṣe rí àtìgbà tá a ti wà ní kékeré náà láti ń ro àwọn pípọ̀ nú àwọn point tó máa mú jáde nínú ẹ̀sìn pé àṣó yẹ kí lè rí báyìí. Kò sí ìtọ́jú pé ibi tán bíyàn sí ni a lè digest ẹ̀ lọ títí ńgbà yẹn. Tẹ bá dẹ̀ wọ àwọn àfáà yẹn, ẹ́ di pé tá bá fẹ́ ṣe, tá bá wà láàrin ara wọn, tá bá ti fẹ́ ṣe mọ̀nàfíkì, tá bá ti ń sọ̀rọ̀ ní group, wọn ó yí sí Lárúbáwá tí wọ́n jọ máa sọ láàrin ara wọn. Ìyẹn túmọ̀ sí pé pípọ̀ nu wọn, wọ́n mọ ìwà burúkú tó wà nú ẹ̀, léyìí tó já sí pé wọ́n fi ń hùwà, àwọn náà fi ń hùwà tá bá ti wà lára wọ́n mọ ibi tó tí ò dá ń bẹ̀ bọ́. Wọ́n mọ̀ pé kò yé wa, àwa kan ṣàbẹ̀rẹ̀ àdẹ̀rí púpọ̀ nu wọn tó já sí pé ìyàwó ń yàwó. Ẹ mọ̀, àwọn ìyá wa náà ń sáré káàkiri lórí kọ́mọ lè dá, lórí kọ́mọ lè rí ṣe, kọ́mọ lè ṣoríire. Àìmọye opportunity yẹn náà ti fi bà ayé obìnrin jẹ́, náà ti fi bà ayé ìyàwó ilé, náà ti fi bà á jẹ́. Èmi àti ẹnìkan sọ̀rọ̀ ní last week, ọmọ kìíní ni, ọmọ Fúlàní ni. Mi ò ní mi ò fẹ́ lọ tú, mi ò fẹ́ lọ jùnú ẹ̀ bọ́, ọmọ Fúlàní ni. Àwa ń sọ̀rọ̀, ó jẹ́ ó máa yé mi physical àtóbi mélòó kan tá a wà ń bẹ̀ o. Wọ́n ní kí ni body count ẹ̀? Ó ló ti tó 300, 600. Olóbìnrin tó máa ń bá sùn lójúmọ́, ó ní bí obìnrin mẹ́rin márùn-ún lójúmọ́ ló máa ń bá sùn nígbà tó ń fi wà lọ́dọ̀. Ẹ jọ, ẹ wo product tí wèrè yẹn tí ó ti ní nílẹ̀ Yorùbá. So ńgbà míì tẹ́ bá ń sọ̀rọ̀ lórí line báyìí, táwọn kan wá attack yín, ẹ má jẹ́ ó jọ yín lójú pé àwọn ọmọ àlè ni wọ́n, ọmọ àlè Fúlàní ni. Ẹ wo irú pure product tí ó ti ní nílẹ̀ Yorùbá tí ó ti ní. Bàbá mi ètò láyé sọ̀rọ̀ ní ṣàárọ̀ ìní àbí lánàá, wọ́n sọ̀rọ̀ kan pa pé àwọn ti ṣe investigation lórí bọ́yọ́ ẹ̀yọ́ ọba kan tó dà pé Fúlàní ni. Yes, ó máa wà bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Púpọ̀ nú àwọn ará bí náà, àsáwọ̀ ti wà nù wọn gan nínú àwọn tá à ń pè lọ́ba ilẹ̀ Yorùbá yìí.
Torí wọ́n kàn yájúlẹ̀ ni wọ́n fi rína, wọ́n ti gbàgbàkúgbà mọ́ra. Ipò ọba yẹn kò tiẹ̀ yẹ kí nǹkan kan tó jẹ́ Fúlàní kò yẹ kó súnmọ́ bẹ́ẹ̀. Nígbà tí Fúlàní bá ti ń súnmọ́ pò ọba láwọn tó jáláṣẹ lórí wa, iṣẹ́ pọ̀ gan fún wa láti ṣe láwa ọmọ Yorùbá, but àsìkò ti tó, torí àwọn tó jẹ́ àwọn bàbá wa, àwọn ancestors wa, wọ́n ti ṣe tán. Àwọn gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, àwọn náà gbé yín dìde o. Tẹ́ bá rí mi bí tí mo ti ń bá yẹn fà á, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ mí bí ọdún mélòó kan sẹ́yìn, ẹ̀ ní believe o, torí mi ò mọ tó, èmi gan ò mọ tó wọnú mi, torí tí mo rí ní màá ṣe àrò tọrọ tí màá máa dọwọ́ bò ó, màá ṣe àrò tọrọ tí màá ní mo fẹ́ máa pé rọ́ ni mo fẹ́ máa tẹ̀lé níbi tí mo bá dé yìí. Ẹ̀sìn burúkú kan pé torí pé mo kàn fẹ́ forí kanlẹ̀, mo fẹ́ kọjú sórùn kí n máa bọ òrùn, màá wá ní kí ìran àwọn fámìlì tèmi kó máa bàjẹ́. Níbí báyìí mo ti wà ń bí ìsìn, mo ti ń ṣiṣẹ́ ìsìn, ó ti lé lọ́dún 2. Àdébí iṣẹ́ rí ká gbàdúrà pa fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, close rí ká la fẹ́ gbàdúrà pa fẹ́ close. Ṣó oníṣẹ́? Fine. Tó bá ti níṣẹ́, wàá jẹun. Ṣó oníṣẹ́? Fine. Tó bá ti níṣẹ́, wàá ra mọ́tò. Ṣó oníṣẹ́? Fine. Tó bá ti níṣẹ́, wàá ra lé. Kágbẹ́ tó kù ẹ̀ kàn nìyẹn. So kí ni òun gbàdúrà fún? Kí ni tó ń gbàdúrà fún? Kò síṣẹ́, ẹ̀ ń tẹ̀, ẹ̀ ń tójú bọlé babaláwo kí, ẹ̀ ń tójú bọlé àfáà kí, ẹ̀ ń tójú, ẹ̀ ń wá tí ò ṣe yín, ẹ̀ ń wá káàkiri. Wọ́n wá fẹ̀sìn, wọ́n fi kó wa pápá mọ́ra. Àtàfà àti pásítọ̀, wọ́n sọra wọn di APC àti kínní tó fi ń rúùlù wa ní Nàìjíríà. Gbogbo wa ní láti padà sílé. Ẹ jẹ́ á tún lé wa ṣe, kóńkálukú, ẹ jẹ́ á tún lé wa ṣe. Àsìkò yẹn ti tó. Gbogbo àwọn ẹjọ́, ẹ jẹ́ ká notice o, gbogbo àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ yìí tẹ́rí tán sún sẹ́yìn, kí náà ti ń pokọ wọn, ètò pé rẹ̀ ní àgbákò gbọ́dọ̀ yìí korúkọ àwọn àfáà yìí. Pípọ̀ náà àwọn àfáà tẹ́rí tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n lọ ń plan ni o, torí èyí tí ò tó wọn gan tá a jọ wà ládùúgbò, ẹnì kọ̀ọ̀kan wa mò ń bá sọ̀rọ̀ tá a jọ wà ládùúgbò, ẹ rí pé inú wọn ò dùn sí movement tó wà nílẹ̀ yìí. Ká tó wá máa sọ àwọn tó wà lókè, ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà, ọba Ọ̀fà, ọba gbogbo àwọn yìí wọ́n ń ṣiṣẹ́ fún Fúlàní ní ọba Ọ̀fà, àwọn Olúwo, Mufuti Ìwó, gbogbo àwọn yẹn wọ́n ń plan ní, wọ́n ń plan, wọ́n plan ló tiẹ̀ ń kó Fúlàní wọ̀ wò. Ṣé wọ́n plan ló ní kí gbogbo Fúlàní máa bọ̀ ní Wò ká máa bọ̀? Kí ló fẹ́ fi wọ́n ṣe? Wèrè tó ní káwọn ọmọ kéékèèké kan máa shoot, kan máa shoot, ṣẹ́yìn tó ní làákàyè nìyẹn? Ìyẹn dẹ̀ lọ́mọ lọ́wọ́, ó dẹ̀ gbéyàwó sílé nílẹ̀ Yorùbá. Àbá báyìí, àbá báyìí. 90 something, 2000, òru ni mo fi máa ń rìn láti Èkó lọ sí Àbújá, Benue, tí máa fèsì Benue, torí òun ló dùn jù. Òru ni máa fi rìn. Ta ló lè dán wò ń sàn mọ́ báyìí? Tàbá wa ń sọ̀rọ̀ pànàbí, ó fẹ́ ọmọ ọdún 8, ó fẹ́ ọmọ ọdún, ó bá sùn lọ́mọ ọdún 9. Ẹni àwọn míì wá ní bó ṣe tóbi, bó ló ṣe fẹ́ tóbi, sórí wọn burú ni. Ẹ mú búrẹ́dì 200, ẹ sọ́ sómi. Ẹ mú búrẹ́dì 200, ẹ má sọ sómi, ẹ gbé sílẹ̀, kẹ wá wo èwo ló fẹ́ strong jù. Ṣé ìtẹ́ sọ sómi tó wú ló strong jù ni, àbí ìtẹ́ sọ sómi tẹ́ gbé sílẹ̀ tó wà bẹ́ẹ̀, èwo ló strong jù? Tẹ́ wá sọ pé ọmọ ọdún 9, torí pé tó tóbi ní time yẹn, ní time wo ọmọ ọdún 9 tóbi? Ṣé o ti tóbi lẹ́fẹ́ fi judge torí pé ó lára ó wú? Tó lára ó wú, ó mi pé gbogbo ohun tó wà lára ẹ ti develop tó level tó yẹ kó develop dé. Ní táwọn rí nìkan náà kàn fi ń sọ̀rọ̀, self interest. So wàá máa wo ọmọ ẹ, ọmọ ẹ tó fi tó fara bí, tó mọ wàhálà tó ṣe lórí ẹ, wàá dẹ̀ rí káburú máa ṣe, wàá wá ló fẹ́ dálé. So torí pé kò kàn wá ń sìn, á gbọ́dọ̀ sọ̀rọ̀. Àsìkò ẹ̀ ládé yìí o. Ọlọ́run lásìkò ẹ̀ tẹ, Elédùmarè lásìkò ẹ̀ ti tó ló ṣe gbé ogbó ẹ̀yìn bàbá bàbá yìí dìde. Àdẹ gbọ́dọ̀ sún sẹ́yìn fún gbogbo àwọn tó fẹ́ lọ máa gbogbo meeting tó ń ṣe, gbogbo aburú yẹn ó máa padà sórí wọn ni.
Torí ẹ̀tọ́ wa là ń jà fún, a lọ bá wọn, àwọn náà wá bá wa ń lù wa, a dẹ̀ lè fìlú lẹ̀ fún wọn. Gbogbo àwọn mọ́ṣáláṣí òfò tán kọjọ yẹn, gbogbo ẹ̀ pátápátá, díẹ̀ ló kù fún wọn. Èmi tí máa ń sọ, àáfàá wọn á máa sán wọn létí látẹ̀yìn báyìí, wọn tiẹ̀ nílé sọmọ gbà ọba ya. Díẹ̀ ló kù. Ẹ jẹ́ ká lọ máa plan àwọn òfò lọ́rin, ògo àwọn tó pera wọn lógo lọ́rin, gbogbo wọn dáǹsì wọn silent. Dẹ́jà máa kíyèsí gbogbo fíìmù tó bá ń ṣe lọ́wọ́ yìí àtàwọn olórin, orin tó bá ti kọ, tó bá ti mú anything nínú Quran tó bá ti fi kún un, ẹ jẹ́ ká máa avoid ẹ̀ láti ìsìn lọ. Àtorin ni o, àti play ni o, gbogbo nǹkan yẹn ni kẹ́ ẹ jẹ́ ká máa avoid. Àfẹ́ mọ́ nílẹ̀ Yorùbá, àfẹ́ mọ́.
Ọ̀rọ̀ bọ́. Tẹ bá ń gbọ́ wípé ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ bọ́, tó o bá gbọ́ délẹ̀, o ò ní mọ ọ̀rọ̀ tó bọ́ o ò.
Only many religion historians argue that Islam both rejected some pre-Islamic Arabian and kept change and gave new meaning to others. And gave me new meaning to others. Gave new meaning to others. New meaning báwo ó ṣe máa fún ẹbọ ní meaning míì? Ẹbọ àwọn kan ṣe máa di tó ní meaning míì and gave new meaning to others. Ẹ máa wo new meaning yẹn, òun náà ní Sẹ́yìlà àti kejì rẹ̀, ọmọ ìdílé Jùrùhùmù méjì tán lájọṣepọ̀ tán lòkúta tí wọ́n ń sá Sàfà àti Márùwà lábẹ́. But gẹ́gẹ́ bá a ṣe gbọ́ oye now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bó ṣe ń bọ̀ yìí, ẹ wo ní 7th century, oye, ó ní where many existing social and religion practice already existed. Ó ní gbogbo tí wọ́n ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló sì kù nílẹ̀. Nínú tí wọ́n ṣe, there are some important things. Pilgrimage, hajj, àwọn Lárúbáwá ti ń ṣe gẹ́gẹ́ bí ẹbọ. Hajj rèé, hajj rèé. Ànábì wa ní hajj wọn tán ń ṣe, àwọn ń ṣe lẹ́lẹ́bọ tiẹ̀ ní o. Wọ́n ń ṣe ní gbogbo ìlú káàkiri, wọ́n dẹ̀ ń gbé gbogbo ààyè yẹn ní Kaaba. Gbogbo àyè tó wá pè ní Kaaba yẹn, oye wọn, ànábì wọn ní Muhammad òun ló lọ jagun bẹ́ẹ̀, ló gba gbogbo Kaaba yẹn jọ, oye. But ẹ jẹ́ kí ibi tá a fẹ́ wò ni pé ó ní Arab tribes travel to the Kaaba every year káànábì tó dé. They circle the Kaaba, tàwáàfù, káànábì tó dé. They kiss or touch the black stone. Wọ́n máa fẹnu gún òkúta yìí káànábì ò tó dé. Gbogbo ẹ̀ náà dẹ̀ tún sì ń ṣe. They stood at Arafa. Wọ́n máa ń dúró lókè Àràfà káànábì tó dé. They sacrifice animal. Wọ́n máa ń pẹran ọdún káànábì tó dé. They avoided fighting during the pilgrimage month. Wọ́n máa kí fẹ́ jà ní ara Kaaba káànábì tó dé. Lẹ́yìn tí Islam dé o, this practice remain. Muhammad dé, this practice remain. Why tó fi remain? Kí ló ń ṣe ń bẹ̀? Ṣe bẹ́ẹ̀ bọ́ ni? Why tí ẹ bọ́ remain? Oye, báwo ni gbogbo ẹ ṣe remain? Ok, mò ń bọ̀ wá náà, mò ń bọ̀. The Kaaba, ó ní Kaaba náà already existed. Bẹ́ẹ̀ tí ẹ̀ lálàá ló kọ́, tá a padà mọ̀ pé àwọn Jùrùhùmù ni wọ́n kọ́ Kaaba. Tí tẹ́ bá lánàá bí Ibrahim ló kọ́, èmi ò fún yín ní Kaaba oríṣi mẹ́sàn-án míì, oríṣi mẹ́sàn-án míì. Ṣé Ibrahim náà ló lọ kọ́ gbogbo ẹ̀? Ṣóun ló kọ́ ti Hijaz? Ṣóun ló kọ́ ti gbogbo àyè tó kù náà? Òye. So now, báwo ni idol ṣe remain? Building yẹn ti wà, wọ́n ti ṣe kí ni o, ó wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń ṣe ẹbọ wọn jẹ́jẹ́ ń bẹ̀, ó dẹ̀ tún remain now. Òye. Now, ẹlẹ́ẹ̀kẹta, the black stone, nínú tí wọ́n ti ń ṣe ni òun rèé, òun rèé. Òye, bó ṣe wá rí i ní ìsìn, kí ló dé tó náà remain láti fẹnu láàdì sìn ní ẹbọ lẹ́ẹ̀tílé ẹlẹ́bọ lòun àwọ̀nà àláwọ̀nà àti gbà ẹbọ èyí ń kọ́ ṣẹ́bọ kọ́ yìí ṣálá lélẹ́yìí, ṣálá lélẹ́yìí. Tó bá jẹ́ léyìí láàlá, ẹ kàn wí fún wa. Tí bá wá ṣe pé léyìí láàlá ẹbọ lèyí, kí leléyìí náà dẹ̀ ń ṣe lára Kàábà? Lára ẹ̀ náà ni gbogbo ayé ò forí kalẹ̀ fún bẹ́ẹ̀. Oye, ní ìtẹ̀síwájú, sacred month, ṣèbí sí ń tán sọ fún wa ni pé sacred month yìí, oṣù ọ̀wọ̀ yìí, pé nígbà tá ànábì iṣẹ́ lọ sí jíra Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í kà á, ló jẹ́ kí wọ́n máa ka 1004 kìíní kan pé iye táwọn Lárúbáwá ṣẹ̀dá nìyẹn. Wọ́n nígbà tá ànábì ṣe ìjírá náà kà á, sacred month náà ló ti wà nílẹ̀ tẹ́lẹ̀ yìí. Wọ́n ti ń ṣe àwọn ẹlẹ́bọ ni wọ́n ní sacred month. Kí ló dé tí Islam ń parọ́ táwọn Lárúbáwá ń jà? Islam ń parọ́, Lárúbáwá ń jà. Now, animal sacrifice, ẹran ọdún wọn lábúráhámù, Abúráhámù ló pa ẹran. Abúráhámù tó pa ẹran yìí, ibo ló pa sí? Òkè Sinai náà ló pa sí. Òkè Sinai òun wà ní Jerusalem. Ibẹ̀ náà, nígbà tó fẹ́ pa wọ́n ní ó sọ̀kò Sètáànì bá sọ̀rọ̀, ó wá sọ̀kò fún Sètáànì. Ẹ dákun, òkò tá a sọ fún Sètáànì, òkò Sètáànì láti Jerusalem, báwo ló ṣe fòdé Mọ́kà tó ti ń sọ̀kò Sètáànì lẹ́yìn? Òkò Sètáànì láti Jerusalem, ọwọ́ Abrahamu gùn gan nìyẹn o. Òkò Sètáànì láti Jerusalem, ó dẹ̀ fòdé Mọ́kà, ó dẹ̀ fòdé Mọ́kà. Mọ́kà náà ti ń sọ̀kò nísìn láti òkè Sinai, ó dẹ̀ fòdé Mọ́kà, ó dẹ̀ tó lẹ́gbẹ̀ẹ́ Káàbà báyìí. Ìyẹn òkò yẹn, kálukú dẹ̀ lọ ń sọ̀kò yẹn pé àwọn ń sọ̀kò fún Sètáànì. À ń pẹran ní Mìnà. Ṣé Mìnà ni Abrahamu ti pẹran? Bóò lẹran tí wọ́n pa ní òkè Sinai, báwo ló ṣe dé Mìnà? Ẹran àwọn ẹlẹ́bọ tán ti ń pa tẹ́lẹ̀, ẹran àwọn ẹlẹ́bọ tán ti ń pa tẹ́lẹ̀. Circumambulation lélẹ́yìí, ká máa yí Kàábà po ṣèbẹ́ ní sacred ni. Ẹ fún alọ́jà, à ń yí kiri Kàábà. Oye ẹ̀sọ́ jáde kájà máa lọ. Oye àwa yí kiri Kàábà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pàdé àwọn aláwo tiwa táwọn náà pa kájà, ẹ lẹ́bọ ni wọ́n wọ̀ náà.
Ní mọ̀ wípé ó yẹ ká máa ṣe Olúwa ṣe, Ọlọ́run Elédùmarè ó ṣe. Ó yẹ ká ti dìde báyìí, bóyá láti bí ọdún bíi 6, bóyá òun ló yẹ ká fi bẹ̀rẹ̀ ká tó sọ wípé ẹ wá pín wa. Bọ́ ó bà ní kò tí ì bàjẹ́. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, bẹ́ẹ̀ ni akálòlò àpè bàbà. Ìgbà wo ni mi ò mọ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àkókò wo ni mi ò mọ̀, bọ́ kí ni mo mọ̀? Mo mọ̀ wípé a máa bọ́ nínú pẹ̀lú lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi pọ̀ jù. Gẹ́gẹ́ bí mo rò pé gbogbo wa láti gbọ́, láti wò ó, báwo la ṣe rí sí, ojú wo la fi wò ó, báwo ló ṣe rí lọ́dọ̀ títí ṣe rí wípé lágbára lọ́wọ́ Elédùmarè ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀sẹ̀ ẹ̀. Àwa kan lọ, àwa kan padà wá. Tẹ́lẹ̀dùmarè ní ẹ padà, ẹ̀yin máa pẹ̀lú àwọn tán máa tún ṣe, èmi àti yín náà ni. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára lọ́wọ́ Elédùmarè.